Tẹ̀yìn gbà yẹn gbọ́ báyìí? Ẹni tí ó bá ti gbà yẹn gbọ́ kò lè gbọ́ lọ́ngbọ́. A ní lówó lọ́wọ́, àpò kan lọ́bẹ̀ mi náà jì ₦200.
Adékun ẹ iṣẹ́ ọmọ pọ̀ ní mi la.
Ìbáwò ṣé ń gbà tẹ́mi ń pè wọ́n.
Sọ yẹ kó o ní ọbẹ̀ ta ìkíní sójà tí mo fẹ́ mọ́tò tí mo fẹ́ fi ṣe nù ní lọ́wọ́ àlọ́ kan ọbẹ̀ ta 1 2 àbí 1 3 àbí èrè rẹ̀ fẹ́ ta.
Ṣé kébì ọ̀pá mi kú ni?
Ẹ fún un ní àmàlà mẹ́rin pùm mẹ́rin.
Pọ̀nmọ́ ò ń pè ní pùm, oní pùm lè bó pọ̀nmọ́.
Èèbó pọ̀nmọ́ nu epo.
Ẹ bá ní kí n nìṣó lóṣogbo kí n lọ gbà ó yá.
Bí ó ṣe Ọ̀ṣun ti bẹ́nu ẹ̀ ló fẹ́ rúgbà rẹ̀ torí kò gbọ́dọ̀ jẹ́ Ọ̀ṣun tó sopọ̀. Ṣé wọ́n máa bára rẹ̀ èèyàn sì owó la ní òmùwà yìí, owó òkòwò jáde, ọfẹ́ máa bá mi jẹun.
Ṣé onípálí?
Pálí tó wà nílé, pálí bisikíìtì.
No, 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 pálí yẹn kọ́ ni mo sọ. Pálí yẹn kọ́ ni mo bá ẹ sọ, mo mean international passport. Because bó ṣe ń wò mí, mo fẹ́ ṣe visa fún ẹni, mo fẹ́ kó travel lọ sí ìlú òyìnbó.
Má kọ fún ọ, má kọ fún ọ, olórí burúkú ni, má kọ fún.
Bàbá arúgbó, bàbá arúgbó, ṣé bẹ́ẹ̀ bá jẹ tí máa bá yín gbowó, ṣé ẹ̀sẹ̀ wà nù yùn?
Gbogbo ẹ fún gbọmọ páláì ní ni yín, ẹ lówó rí láyé yín, ẹbẹ̀ náà ń wowó, ṣé ìgbọ́n wáìnì mi níbo lẹni tí owó tẹ fẹ́ máa wá kiri.
Ṣé mo ti ro bàbá rẹ pé ó ti rò mí pé mi ò lè lówó lọ́wọ́ àbí?
Èsù àwọn àbí Yorùbá lẹ́rẹ̀ alùpàdé ọmọ òṣì ọ̀ṣọ́ ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè.
Wọ́n bí wàá rí baba dẹ́wò rè á nà ṣe.
Ṣé ní bàtà mi sá ti dálẹ̀?
Ẹ jọ torí Ọlọ́run, iṣẹ́ wo lè fẹ́ ṣe torí mi ọ̀rẹ́dì àti máa bọ́ bàbá George Bush.
Ṣé fẹ́ gbọ́ ṣé mọ́tàn yìí mo fẹ́ máa gbélé pawó.
Bíi babaláwo àbí àfa.
Mo fẹ́ máa ṣe yahoo ni, mo fẹ́ máa sásẹ́.